Lò olówó bàbá Baliki fọgá bàbá 1010, bàbá Gẹ̀nẹ́, alàgbà Yuba Ẹdun, bàbá Àwórìlà. Ǹjẹ́ ẹ ti gbọ́ dé o? Ẹ jẹ́ gbọ́n tí ìwé ìròyìn tó wí lọ́jọ́ òní. Fi sílẹ̀, má yí kúrò ní Melody 107.7 FM. Àwa gangan lára àgbàràdá ẹgbẹ́ ìpolówó ọjà yín wà sí Melody 107.7 FM. Aago 6 ìdájí títí da aago 7 gbáko látọjọ́ Monday. Orílẹ̀ Agége LCDA la fi kalẹ̀ sí number 6 Akíntóyè Street, BRT bus stop láti ń dábí ẹnu láàárọ̀ bí òwe.
Ìjì tí mo jí lónìí, mo jíjí owó. Ìjì tí mo jí, mo jíjí ọlà. Ìjì tí mo jí, mo jíjí àlàáfíà àtàìkú tí ṣe baálẹ̀ ọrọ̀. Mo wá gbà á ládùúrà wípé àlàáfíà, ọlá, ìkẹ́ àti ìgẹ̀ àti gbogbo ohun tó bá wu ẹnìkọ̀ọ̀kan wa lọ́kàn, tó wu gbogbo kó wa wa tá à ń rawọ́ ẹ̀bẹ̀ sọ́lọ́run sí. Mo gbàdúrà pé kọ́lọ́run ṣe fún wa ò lẹ́nìkọ̀ọ̀kan wa. Àti wípé tá a bá wá ń wò ó pé gbogbo ìgbésẹ̀ tá à ń gbé láyé ó dàbí ẹni wípé ó ń bọ́ sí kẹ̀bẹ̀, ẹ jẹ́ á rọ́jú o, torí ojú ni màálùú ń rọ́, ọ̀bẹ ò dáa lọ́rùn. Bá a bá wá rọ́jú títí títí títí, yóò já wa síbi ire, torí wípé mo ṣoore títí kò gbè mí. Ẹ Yorùbá bọ̀, wọ́n ní ó lọ́wọ́ kan ìkà nínú ni. Tá a bá ṣoore fún èèyàn kúkúrú, ó lè jẹ́ èèyàn gígùn ni ó san fún ni. Ẹ jẹ́ àfojúsùn wípé yóò dára, torí wípé tá a bá ní ká wo bórílẹ̀-èdè Nàìjíríà ṣe rí lọ́wọ́lọ́wọ́ yìí àti àwọn ìlà kọjá, ah, nǹkan ó ṣọ̀pọ̀lọpọ̀ o. Ṣùgbọ́n kí nǹkan ó má bàa ṣe wá, kó má bàa jẹ́ wípé nígbà tí ìgbà bá dáa tán, àní rálàáfíà ara fi lò ó. Ẹ dákun, ẹ.
Ẹ̀já tójú ká. Eléyìí ni mo fi ń kí wa káàbọ̀ sórí ètò Ǹjẹ́ Ẹ Ti Gbọ́ láàárọ̀ tòní, òní ọjọ́ 11 nínú oṣù kẹfà ọdún 2026, ní ìkànnì tá a pè ní Melody 107.7 FM tó kalẹ̀ sí Ìyànà Pàjà ní ìpínlẹ̀ Èkó tiwa níbí. Lórí ètò Ǹjẹ́ Ẹ Ti Gbọ́ tá a ti máa mú ọ̀kọ̀ọ̀kan èjèèjì àwọn ìròyìn tó bọ́ sínú àwọn ìwé ìròyìn tíjọba jàn lóhùn tẹ̀ wá sétí gbọ́ yín, tá à ní jẹ́ kétí yín ó di sí i. Oyèyẹmí Oyèwálé Ayọ̀ Ọlọ́run Fẹ́mi lórúkọ tèmi ń jẹ́ o. Ẹ lè bùṣe gàdàkẹ́ pè mí lábìkẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ìní bínú, torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní í ṣe ilé lèmi ọmọ àwòkọ́ ni mo ti bọ́lá àgbèrè ọ̀gá ni mí, ọmọ aṣòwò mójúlé kòkó pèsè dèmí wọ́n yà láàbọ̀ bó rí mi mọ́ ò má sì náà jẹ́ ẹ. Bẹ́ẹ̀ ni bá ṣe máa mú un lọ́lọ́kan òjọ̀kan èjèèjì nínú ilé agodo wa láàárọ̀ tòní òun náà ní. Ẹ ṣáà ti mú jókòó owó ẹ̀mú tọmọ ẹ̀mú tà àlàáfíà, ẹ jókòó tì wá o, ẹ jẹ́ àjọ wo ibi tá a borí orílẹ̀-èdè Nàìjíríà dé láàárọ̀ tòní. Èmi nìkan kọ́ ni mo wà nínú ilé agodo. Ẹ ti mọ̀ wípé àìkọ́wọ̀ rìn ejò ní í ṣekú pa wọ́n bẹ́ẹ̀ ni.
Yorùbá bọ̀, wọ́n ní ewújù tí ó fagi ọ̀pẹ tu, wọ́n ní gbogbo eyín rẹ̀ ní ó kàn tán. Ìyẹn ni pé kólógìnní ó tó pàgùntàn, gbogbo ilé náà ló máa jí o. Wọ́n ní ajá tí ó bá pa líìlíì, ẹnu rẹ̀ ńkọ́ yóò ṣe bẹ́ẹ̀, yóò ṣẹ̀jẹ̀. Ìyẹn ni pé ntápá èèyàn ò bá ká, bí èèyàn bá dáwọ́ lé, a máa bu èèyàn lọ́wọ́ ni o, a sì máa di ọ̀ràn sí èèyàn lọ́rùn. Ó kéré tán nínú àwọn tí ó jí nídàájí báyìí wá sóde iṣẹ́, wá sóde ètò láti wá máa dẹ́yìn aráàlú lárayá, láti wá máa fẹ́yìn aráàlú ní nǹkan tó ń lọ káàkiri àgbáńlá ayé. Kì í ṣe gbogbo èèyàn ló lágbára ẹ̀ o. Bẹ́ẹ̀ ni tí ò lẹ́mìí ẹ̀ bá dán wò, yóò tó gbé, yóò tó gbé ń di microphone, kódà yóò sọ̀sọ̀kúsọ dán wò.
Ọba tẹ́rí sí eré ọ̀pá.
Ẹ kẹ́ ẹ lè mọ̀ wípé torí tiyín ńlá ṣe ń wá okun àtagbára.
Ìròyìn làkówádé láàárọ̀ tòní, ìwé ìròyìn Punch, ìwé ìròyìn Vanguard, ìwé ìròyìn The Nation àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwé ìròyìn ẹ̀gbọ́n wọ́n ń bẹ wájú wa bàbílẹ̀ nìyí ẹnu wa bábá náà ni àmọ́ mú kà fún yín lọ́lọ́kan òjọ̀kan.
ìwé ìròyìn
Ẹja dàkọ̀ mú bá abádé ká wá wọnú àwọn kókó òun lọ gangan báyìí. Bẹ́ẹ̀ ni ìkànnì Melody 107.7 FM náà lẹ́ ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ o, lórí ètò tá a pè ní Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́ o?
Pé kí ni?
Wípé lórí ọ̀rọ̀ ṣíṣe owó kúmọkùmọ, ìyẹn ní ẹ̀ka ti ọkọ̀ òfurufú lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ní ẹni tó ti fi gbà kan rí jẹ́ mínísítà fún ọ̀rọ̀ ìgbòkègbodò lójú òfurufú ẹ̀, wọ́n ní níṣe ni ó jẹ́ wípé wọ́n ti fọwọ́ tì kó òfin mu táwọn EFCC ní ọ̀gá adé wá wí tẹnu rẹ̀. Kí ló ṣe gangan? Wọ́n ní ó rent bàálù fún ọjọ́ 3, fún ìpàdé ọjọ́ 3 kan, ó rent ẹni kì í sùn lónìí o. Ìwé ìròyìn Punch ló gbé jáde láàárọ̀ tòní.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Pé kí ni?
Wọ́n ní ní yàjóyàjó bí ròyìn ọ̀hún ṣe ń já wọlé lèmi náà mú un tó yín létí o. Wọ́n ní orílẹ̀-èdè Iran, wọ́n ti kéde wípé Strait of Hormuz tá à ń sọ yìí, wọ́n láwọn ti pa pátápátá o.
Ṣé bá a ti ń ra owó ẹ̀bẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ní pé ẹ̀ sì sí ẹ̀ sì sí.
Wọ́n láwọn ti tì pa ojú mọ̀ pé wọ́n sì ṣe apá kan lẹ̀ tán.
Ẹ̀ ó náà là ń wí báyìí, ẹ̀ sì sí tán, ẹ̀ sì sí tán.
Wọ́n ní àwọn ti tì pa pátápátá, no movement.
kúkú tí wàá báyìí. Àbọ̀ ń bẹ̀ kò lè lè kò lè lè lọ títí àbọ̀ bẹ̀.
Lágbára Ọlọ́run.
Ǹjẹ́ ẹ ti gbọ́ o?
Pé kí ni?
Mo ti wà ní ìpínlẹ̀ Èkìtì níbi tí mo ti rí ìròyìn eléyìí tó ń fi yé wa wípé àwọn ẹlẹ́ṣọ́ aláàbò ní ìpínlẹ̀ Èkìtì ló jẹ́ wípé wọ́n ti mú ẹni afurasí kan tó jẹ́ wípé ajínigbé ni, wọ́n sì gba àwọn èèyàn méjì, wọ́n gbà wọ́n padà lọ́wọ́ wọn. Inú ìwé ìròyìn Punch lélẹ́yìí wà láàárọ̀ tòní.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Kí ni?
Wọ́n ní àwọn agbésùmọ̀mí, àwọn agbébọn, wọ́n kọlu àwọn ọmọ níbi tí wọ́n ti ń ṣèdánwò WAEC o. Wọ́n pa igbákejì ọ̀gá ilé ẹ̀kọ́, ìyẹn vice principal, àti àwọn èèyàn méjì kan nípínlẹ̀ Kogi.
So mọ̀ pé à ń wí kìíní ìlànà? So mọ̀ pé à ń wí kìíní ìlànà?
Wo kò tiẹ̀ yé èèyàn mọ́.
So mọ̀ pé à ń wí kìíní ìlànà?
À ń wí o.
Ǹjẹ́ ẹ ti gbọ́ o?
Kí ni?
Wípé lórí ọ̀rọ̀ àwọn.
Agbésùnmọ̀mí yìí náà ni o, lórí ọ̀rọ̀ àwọn oníkọlù yìí ni o. Ní ìpínlẹ̀ Zamfara, wọ́n ní àwọn tó jẹ́ wípé wọ́n jẹ́ ẹ̀ṣọ́ aláàbò ẹ o, wọ́n ti kọlù àwọn kan tó jẹ́ pé agbésùnmọ̀mí ni wọ́n ní ìpínlẹ̀ Zamfara. Wọ́n sì gba ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun ìjà, wọ́n gbà lọ́wọ́ wọn. Kódà wọ́n gba alùpùpù, wọ́n gbà lọ́wọ́ wọn.
Wọ́n gbà á lọ́wọ́. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Kí ni?
Wọ́n ní lọ́wọ́lọ́wọ́ báyìí, iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n ní àwọn náà mọ̀ rẹ́bùrú àwọn ajínigbé. Wọ́n mú àwọn, pa àwọn méjì nínú wọn, wọ́n sì gba àwọn márùn-ún lẹ̀ tí wọ́n ti jí gbé.
Ǹjẹ́ ẹ tún ti gbọ́ o?
Kí ni?
Ah, orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀nà tó dagun lẹ kọjú sí, ibi tí ìran ò ti kílí àlẹ́ ń wò ó. Ta ló wí bẹ́ẹ̀? Ọ̀làwépọ̀ Ashim ló sọ̀rọ̀ yìí láàárọ̀ tòní nínú ìwé ìròyìn Vanguard.
Ǹjẹ́ ẹ ti gbọ́ o?
Kí ni o?
Nínú ìwé ìròyìn Punch ni wọ́n ti ní ipò rúru ọkàn mọ̀ bẹ́ sílẹ̀ o ní ìpínlẹ̀ Niger, látàrí bó ṣe jẹ́ wípé àwọn kan gbèròyìn ẹlẹ́jẹ̀ wípé àwọn bandit ti wọ̀ gbòòrò.
Kí ló dé?
Wọ́n láwọn ilé ẹ̀rọ kálukú lọ ń fa ọmọ rẹ̀ ẹlòmíì Ẹsẹ̀ ọmọ ẹ̀ ló fà lọ lé wáyé.
Yóò pààyàn lẹ́yìn. Ó dáa, ó dáa, ó dáa.
Wọ́n ti gbogbo ilé ẹ̀kọ́ pa o.
Nǹkan ṣẹlẹ̀ lánàá báyìí ní ìsìn tó jẹ́ wípé wọ́n ní wọ́n fẹ́ ṣe bandit, wọ́n fẹ́ ṣe ẹ̀kọ́ bandit níléèwé. Tíṣà kan wá wò pé káwọn ọmọ fi lè mọ bí bandit ṣe mọ́ rí, kóun múra bí bandit. Báláyé ṣe bọ́ọ̀lẹ̀ nu ọkọ̀ báyìí, àwọn ọmọ fọ́n ni.
Wọ́n ó yà ni.
Wọ́n fọ́n dànù ní gbogbo wọn lọ. Ẹ wá kọ́ mọ́ o.
Wọ́n ó yà ni.
Ǹjẹ́ ẹ ti gbọ́ o?
Kí ni?
Wípé àjọ NEMA, wọ́n ní wọ́n ti ṣetán báyìí, wọ́n sì ti ṣetán láti gba àwọn tí wọ́n ń bọ̀ láti orílẹ̀-èdè South Africa, ìyẹn àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà tó jẹ́ pé wọ́n ní ẹ̀dá kan wá kó wa kúrò nílẹ̀ yìí o. Wọ́n ní àjọ NEMA ti ṣetán láti gbà wọ́n wọlé. Ìwé ìròyìn Vanguard ló gbé jáde láàárọ̀ tòní.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Kí ni o?
Wọ́n ní lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ wò ó, wọ́n ní òjò àrọ̀rọ̀dá ó mọ̀ ṣẹlẹ̀ nípínlẹ̀ Bauchi, bẹ́ẹ̀ ló ṣekú pa ọmọ ìyá kan àti ọmọ ọmọ rẹ̀.
Ee, Ọlọ́run, òjò yẹn náà owó ẹ̀ fẹ́ ṣe díẹ̀, owó ẹ̀ fẹ́
Ó pọ̀. Ó pọ̀. Ó pọ̀. Ó pọ̀, no be small thing.
Ǹjẹ́ ẹ ti gbọ́ o?
Kí ni?
Ààrẹ lárìnlọ́ọ̀dù káfàtà fún gbogbo ilé lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ gbọ́, ẹ dákun, ẹ dábọ̀, ẹ rí i dájú wípé ẹ tètè pé ìpè pàjáwìrì fún ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, kẹ́ ẹ wá sí àwọn ilé ẹjọ́ pàtàkì tí ó mọ̀ dá sí ẹjọ́ ìgbésùmọ̀mí àtẹjọ́ ìpànìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà o. Àwọn àjọ wo ló sọ bẹ́ẹ̀ fún ààrẹ? Ẹ mọ̀ gbọ́ nígbà bá wọnú ìwé ìròyìn.
Ǹjẹ́ ẹ ti gbọ́ o?
Kí ni?
Wọ́n ní iṣẹ́ ìríjú Oyèbánjí ní ìpínlẹ̀ Èkìtì yóò jẹ́ kí wọ́n ṣe àṣeyọrí nínú àtúndì ìbò tí ó wáyé lógúnjọ́ oṣù tá a wà yìí. Ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ń fọwọ́ sọ̀yà.
Ǹjẹ́ ẹ tún ti gbọ́ o?
Kí ni?
Wípé àwọn adarí ẹ̀sìn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n ti pè síta, wọ́n ti fún pè síta o. Ìbéèrè tí wọ́n sì ń béèrè kò rújú rárá o. Wọ́n ní ẹ gbọ́, ẹ tú àwọn ọmọléèwé wa sílẹ̀ o, nítorí wípé ọ̀rọ̀ ààbò lórílẹ̀‐èdè yìí ó ti dagun, ó fẹ́ àmójútó. Inú ìwé ìròyìn Vanguard ló wà láàárọ̀ tòní.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Kí ni o?
Wọ́n ní Ìyábọ̀ Ọbásanjọ́, wọ́n ló ṣetán o láti padà sínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP. Alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀ ló sọ bẹ́ẹ̀ o. Àwọn ń padà sílé nù.
Àṣàù.
Àṣà ò nà.
Ǹjẹ́ ẹ tún ti gbọ́ o?
Kí ni?
Pé ní ìpínlẹ̀ Delta, àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Delta, wọ́n ti ṣe bẹ́ẹ̀ o, wọ́n fọwọ́ ṣìkún òfin mú obìnrin kan. Kí lóbìnrin yìí ṣe gangan? Ó kò lábíamọ, ó dàbí agbá báyìí o. Àwọn odidi ọmọ méjì tí wọ́n jẹ́ ìkókó làwọn mọ̀mọ́ jí gbé ẹ, wọ́n gbé wọn sákàtà wọn. Inú ìwé ìròyìn Vanguard ló wà láàárọ̀ tòní.
Ǹjẹ́ ẹ ti gbọ́ o?
Kí ni?
Bákan náà, nínú ìwé ìròyìn Punch tó wà lọ́wọ́ mi, wọ́n ní adíje dupò nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, Olúyẹdé, ó ní ọkàn mi balẹ̀ o wípé a jáwé olúborí.
Ó ti dà. Ǹjẹ́ ẹ tún ti gbọ́ o?
Pé kí ni?
Wípé àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà lónìí báyìí báyìí ló jẹ́ wípé wọ́n ó jókòó, wọ́n ó sì dìbò lórí ọ̀rọ̀ ọlọ́pàá ìpínlẹ̀. Inú ìwé ìròyìn The Nation ló wà o.
Ǹjẹ́ ẹ ti gbọ́ o?
Pé kí ni?
Wọ́n ní ní ìpínlẹ̀ Èkìtì, lórí ìbò tó máa wáyé ń bẹ̀ o, wọ́n lẹ́gbẹ́ òṣèlú APC, Wọ́n ń fojú sun ìbò tó tó 500,000, 500,000 vote náà ni wọ́n ń fojú sùn báyìí o.
Ǹjẹ́ ẹ ti gbọ́ o wípé àwọn sọ́jà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n ń sọ fún àwọn oníròyìn wípé ẹ dákun, ntẹ́ ẹ bá rí ni ẹ wí o, ẹ mọ́ fi kún, ẹ mọ́ sì yọ kúrò ńbẹ̀.
Pé kí ni?
Oníṣẹ́ rí ọgbọ́n orí ó ṣe pàtàkì púpọ̀ o nínú gbogbo ohun tá a bá ń ṣe. Ìwé ìròyìn Punch ló sọ bẹ́ẹ̀ láàárọ̀ tòní.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Kí ni o?
Wọ́n ní Frank Edoho, Fúnkẹ́ Akíndélé, Chike àti àwọn míì tán jẹ́ gbajúgbajà lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n wà níbi tí wọ́n ti ṣe ìsìn ìdágbére fún Alex Ekubo, arákùnrin onítíátà tó dolóògbé ọ̀hún. Wọ́n ní gbogbo wọn ní ó péjú pésẹ̀ síbẹ̀ o.
Tó kọ́ ló ń fọ̀rùn kẹ́.
Bá mi.
Ǹjẹ́ ẹ tún ti gbọ́ o?
Pé kí ni?
Wípé Fálànà àti àwọn kọ̀ọ̀kan ni wọ́n ti ṣetán báyìí pé ọjọ́ ọ̀la, ìyẹn ọjọ́ 12 nínú oṣù kẹfà ọdún 2026 tó jẹ́ Democracy Day, àwọn onítọ̀dọ̀ tàwọn o, ìfẹ̀hónú hàn làwọn fẹ́ fi ṣe.
Gbọ́ tiẹ̀. làwọn fẹ́ ṣe.
Fún kíni? Ẹ mọ̀ gbọ́ nígbà bá wọnú ìwé ìròyìn lọ.
Ìjẹ́ ẹ ti gbọ́?
Pé kí ni?
Wọ́n ní ọkọ̀ òfurufú kan tó jẹ́ wípé ó balẹ̀ sójú òpópónà márosẹ̀ ní ìpínlẹ̀ Delta dípò kó balẹ̀ sí pápákọ̀ òfurufú. Ó máa gbọ́ ìtàn story.
Àṣà o.
Ó lọ balẹ̀ sí express.
Ó mì sí réèlì ni.
Omi ìsẹ̀ kò tiẹ̀ gba ojú kò gba pápákọ̀ òfurufú, ojú express ló balẹ̀ sí gbà. Bó sì ṣe balẹ̀ báyìí, àwọn èrò inú ẹ̀ bọ́lẹ̀, ló bá tún gbéra láti bẹ̀ fẹ́, ló bá kọrí sẹ́kọ̀ọ́. Ìjọba àpapọ̀ láwọn ó ṣèwádìí tó fà á o tọkọ̀ òfurufú fi orí pápá lẹ̀ ọ̀nà.
Yé wa o. tó balẹ̀ sójú márosẹ̀.
Kódà ojú ọ̀nà ọlọ́dà náà ló balẹ̀ sí.
Ọba títì jẹ́ o. Ẹ wo wọ̀nyí àti àwọn ìròyìn míì lẹ́ẹ̀láǹfààní láti máa bá pàdé nínú Ǹjẹ́ ti gbọ́ tàárọ̀ tòní. Ẹ mọ́ yín kú òǹbẹ́ o, ìkànnì Melody 107.7 FM náà lẹ́wà. Bẹ́yìn bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa bákan náà lójú òpó ayélujára Facebook. Bẹ́ẹ̀ bá tẹ Melody 107.7 FM kétékété báyìí lẹ́ẹ̀mọ́ wò wá, kẹ́ẹ̀sì fi àtẹ̀jíṣẹ́ ẹ̀yin ránṣẹ́ àti èròǹgbà yín. Ẹ wá bá wa pín kókálé kókákó, torí yẹn ṣe pàtàkì, ó ṣe kókó. À ń bọ̀ o.
107.7 FM, máyì kúrò ń bẹ̀. Melody 107.7 FM, máyì kúrò ń bẹ̀.
Ará ilé rọ̀nà mo pé ewé kan dé o.
Àtótó arére, ìwé ìròyìn Yorùbá Tòótọ́, agbẹnusọ ọmọ káàárọ̀ òjíire tọ̀sẹ̀ yìí tó ti jáde kàṣàgbùà. Ó ga o, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àtàwọn bandits bẹ̀rẹ̀ ìdúnàdúrà. Ẹ wá wo ohun tí wọ́n ń bẹ̀rẹ̀ lọ́wọ́ Mákindé àti Tinubu. Ó ṣẹlẹ̀, Wàsíù Àyìndé ṣígun fún Gani Adams àti Sunday Ìgbòho. Ó lójú kò gbọdọ̀ ti Tinubu. Ó tán, Pásítọ̀ Adébóyè tú àṣírí lórí ìwọ́de tí wọ́n ló ń fagilé. Ó lóun kò ṣàtìlẹ́yìn fún Tinubu o. Ó dójú ẹ̀. Amẹ́ríkà tú àṣírí iye bandits tó wà ní Nàìjíríà. Làjọ àgbáyé bá sọ ibi tí wọ́n ti rí nǹkan ìjà ogun. Ọ̀rọ̀ burúkú. Alágbára Èkìtì ní kí wọ́n lọ gbé alága Ìkẹrẹ́ Èkìtì wá. Àlùdákú ni wọ́n lu alága. Àjálù. Gbajúmọ̀ òṣèré tíátà Yorùbá méjì kú lójijì. Èyí làṣírí ohun tó ṣekú pa wọ́n gan. Ó mà ṣe o. Rẹ̀mí Àlùkò lójú ti fẹ́ fọ́ tán o. Ó sọ àṣírí nǹkan tó ṣe é. Ó parí. Èyí lóhun tó ṣẹlẹ̀ láàrin Aláwìyé àti ìyàwó rẹ̀. Pẹ̀lú àárín wọn tí wọ́n ló ti dàrú. Èèmọ̀. Wọ́n fẹ́ pa gómìnà Ayédatiwa lóńdó. Èyí ni báṣìírí ṣe tú gan. Gbogbo rẹ̀ lẹ́kẹ̀ gbádùn nínú ìwé ìròyìn Yorùbá Tòótọ́ tọ̀sẹ̀ yìí. Ó ti wà káàkiri gbogbo vendor. 400 náírà péré ni. Béèrè fún tiẹ̀ o.
Melody 107.7 FM, máyì kúrò ń bẹ̀.
Ǹjẹ́ ẹ ti gbọ́ ọ̀nù ìwé ìròyìn náà lẹ́ ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ o, nítorí wípé a ní láti mọ ibi tá a bá orílẹ̀-èdè Nàìjíríà dé láàárọ̀ tòní. Ǹjẹ́ ẹ ti gbọ́ o wípé àwọn organized labour, ìyẹn àwọn òṣìṣẹ́ lánàá òde yìí ló jẹ́ wípé wọ́n darapọ̀ mọ́ ẹni tó jẹ́ adíje dupò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú Labour, torúkọ rẹ̀ ń jẹ́ ẹ o.
Pé kí ni?
Ah, Ok, torúkọ rẹ̀ ń jẹ́ Dókítà Gbẹ̀ngà Ọláwẹ́pọ̀ Ashimu àti àwọn ẹlẹ́gbẹ́lẹ́gbẹ́ àti àwọn obìnrin ọ̀pọ̀lọpọ̀ wọn pátápátá, àwọn alẹ́nulọ́rọ̀, àwọn tó jẹ́ wípé ẹnu wọn múṣẹ́múṣẹ́mú nínú ọ̀rọ̀ ìṣèjọba àti nínú ọ̀rọ̀ ìjàgbara fún ẹ̀tọ́ ọmọ ènìyàn ló jẹ́ wípé wọ́n darapọ̀ mọ́ o láti rìn, láti ṣe ìwọ́de, láti ṣe ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ bí ààbò ṣe rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n ní irú ìgbésẹ̀ báyìí ló dàbí ẹni wípé ààbò ti fẹ́ máa mẹ́ẹ̀ lórílẹ̀‐èdè yìí o, tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, kódà ó ti kan jẹ́jẹ́ mojókòó mi, kò sọ̀rọ̀ mọ́ wípé àwọn èèkànlú nìkan ni wọ́n ń gbé, bá ṣe ń gbé èèkànlú náà ń gbá wọn tí ò kàn rárá. Wọ́n ní gbogbo orílẹ̀‐èdè Nàìjíríà ló sì mọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí wípé ó mì tìtìtìtìtìtì báyìí o. Wọ́n ní àwọn tó ṣe agbátẹrù àgbékalẹ̀ ìwọ́de yìí ló jẹ́ wípé wọ́n ṣàlàyé wípé ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ó mú kí ẹ̀rù ó máa ba tonílé tẹlẹ́mù o. Wọ́n ní kódà ó ń domi tútù sí ọkàn gbogbo ènìyàn pátápátá, àtòṣìṣẹ́ ìjọba, àtòṣìṣẹ́ ara ẹni. Wọ́n ní gbogbo èèyàn pátápátá ló ń wò bí ẹni wípé ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí ó ṣọwọ́ kan jà mọ́ o, kódà ó lọ́wọ́ kan jà mọ́ nínú. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀ níbi ìgbékalẹ̀ yìí nílùú Àbújá, ẹni tó jẹ́ ààrẹ fún ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn NLC, Joe Ajaero, tó jẹ́ wípé ẹni tó ṣe aṣojú fún ni alága àjọ NLC ti ìlú Àbújá, ìyẹn Dókítà Steve Nabayi, ó pè fún gbogbo àwọn ìfọwọ́sowọ́pọ̀ tó lè rí pátápátá wípé gbogbo ẹ̀yin òṣìṣẹ́ ìjọba, òṣìṣẹ́ aládàáni, ẹ má sọ pé kò kàn yín o, ẹgbẹ́ mi ẹ ṣe tìjọba, àdáni ni mò ń bá ṣiṣẹ́. Ó ló dáa, ó rúgbó bọ̀ ni o, bó bá rúgbó dọ́dọ̀ olúkálukú yín, ẹ mọ̀ pé nǹkan tó le gidigidi, ẹran tó yí tán fà títí tí ò já òní ń pè náà mọ̀. Ó ní kí gbogbo wa pátápátá ká fọwọ́sowọ́pọ̀ o láti rí i dájú wípé ààbò orílẹ̀-èdè Nàìjíríà ó jẹ́ wá lójú. Nígbà tí Ọláwẹ́pọ̀ Àṣìmù tó ń bá àwọn oníjókòó yẹn tó ń bá wọn sọ̀rọ̀, ó ní ọ̀rọ̀ òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà àti ọ̀rọ̀ òṣèlú àwa ara wa ó ti di tipátipá kí gbogbo wa lọ́wọ́ sí i láti rí i dájú wípé òṣèlú fìdí múlẹ̀, ó jókòó dáadáa. Ó ní ẹ wo gan-an, àwa òṣìṣẹ́, àwa ló lóṣèlú, àwa la lòṣèlú, ibi tá a bá fi sí ibẹ̀ ló gbọ́dọ̀ lọ. Inú ìwé ìròyìn Vanguard ìròyìn wà láàárọ̀ tòní.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Pé kí ni?
Nínú ìwé ìròyìn The Sun tọwọ́ mi tẹ̀ láàárọ̀ yìí ni wọ́n ti ń sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn agbésùmọ̀mí, àwọn jàǹdùkú, àwọn báńdíìtì, wọ́n mọ̀ ya wọ ilé ìwé kan ní ìlú kan tí wọ́n ń pè ní Ìlúkè, ìyẹn ní Kàbàbúnú, níjọba àbílẹ̀ Kàbàbúnú nípínlẹ̀ Kogi. Ibẹ̀ náà ni wọ́n ti ya wọbẹ̀ o, tó sì jẹ́ wípé wọ́n ṣekú pa igbákejì ọ̀gá ilé ẹ̀kọ́ ọ̀hún, ìyẹn vice principal, àti èèyàn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ kó tó di pé wọ́n na pápá bora o. Wọ́n ní gẹ́gẹ́ bí ẹni tọ́rọ̀ náà sojú rẹ̀ bó ti ń fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn bandit yìí wọ́n ya wọ ilé ẹ̀kọ́ yìí nígbà tí ìdánwò WAEC ń lọ lọ́wọ́ o lọ́jọ́ 10 oṣù kẹfà ọdún tá a wà yìí, tó sì jẹ́ wípé wọ́n gbìyànjú láti jí ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́, láti jí wọn kó lọ, ṣùgbọ́n tó jẹ́ wípé àwọn ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà àtàwọn ẹ̀ṣọ́ aláàbò míì wọ́n kọ̀ láti fún wọn láàyè láti ṣe bẹ́ẹ̀. Wọ́n lélẹ́yìn náà ló fà á tí wọ́n fi tú kẹ̀kẹ́ ìbọn ńlẹ̀ o, tó fi di pé wọ́n yìnbọn lọ́ní ní kòṣẹkòṣẹ. Wọ́n ní ìbọn yìí padà bá ẹni tó jẹ́ igbákejì ọ̀gá ilé ẹ̀kọ́ náà àti àwọn èèyàn méjì tó jẹ́ pé wọ́n fara gbọ́ta ń bẹ̀. Wọ́n láwọn ọmọ ogun ilẹ̀ náà ò bá wọn ṣe rárá, wọ́n yin ìbọn fún wọn lóríṣiríṣi. Wọ́n ní nígbà tí ìkọlù náà ń wáyé, ọ̀gbẹ́ni Gani Anífowóṣe tó jẹ́ igbákejì ọ̀gá ilé ẹ̀kọ́ yìí, ìyẹn ilé ẹ̀kọ́ Government Secondary School tó wà ní Arhabona, wọ́n ní ibẹ̀ gangan nìṣẹ̀lẹ̀ yìí ti wáyé o, tó sì jẹ́ pé wọ́n ṣekú pa arákùnrin ọ̀hún nígbà tí ìkọlù ọ̀hún tó ń lọ lọ́wọ́. Wọ́n ní ẹni tí ọ̀rọ̀ náà míì tún sojú rẹ̀, ó sọ wípé àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà ní kété tí wọ́n ti gbọ́ igbe wípé irú nǹkan bẹ́ẹ̀ ń ṣẹlẹ̀, ó ní wọ́n dìde ogun ni o, tí wọ́n sì ká wọn mọ́bẹ̀. Wọ́n ní ìkọlù ara wọn ó wáyé láàrin àwọn méjèèjì, tó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn agbésùmọ̀mí, àwọn bandits yìí ni wọ́n gba ọta àbọn tí wọ́n gbé e sá lọ. Wọ́n ní àwọn aráàlú kan wà tó jẹ́ pé wọ́n sì ń wá o, tá a lè sọ bóyá pé wọ́n jí wọn gbé ni àbí kálukú sàásálà fún ẹ̀mí rẹ̀. Wọ́n ní ṣùgbọ́n àwọn ẹ̀ṣọ́ aláàbò wọn ò fún wọn láàyè láti rí ọmọ kankan jí gbé ní ilé ẹ̀kọ́ tá a wí yìí, ṣùgbọ́n igbákejì ọ̀gá ilé ẹ̀kọ́ ẹ̀mí rẹ̀ lọ sí o àtàwọn méjì míì. Wọ́n wá ní àwọn tí wọ́n ń wá láàrin ìlú, wọ́n sì ń wá wọn kiri láti mọ̀ bóyá wọ́n jí wọn gbé ni àbí wọ́n sá lọ kúrò nílùú kí ọwọ́ ajínigbé má bàa tẹ̀ wọ́n. Bákan náà nípínlẹ̀ Ọ̀ṣun, wọn ló mọ̀ ṣẹlẹ̀ tó jẹ́ pé igbákejì alága ìjọba àbílẹ̀ Ìfẹ́dayọ̀, ìyẹn ní ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ní wọ́n jí òun náà gbé o, ìyẹn Ọ̀nàrẹ́bù Débọ̀ Fáròǹbí. Wọ́n ní wọ́n ti gbé òun náà lọ ní agbègbè Ọ̀ra Ìgbómìnà. Ibẹ̀ náà ní àwọn aráabí gbà wọlé ní dédé aago 9 alẹ́ lọ́jọ́ ìṣẹ́gun Tuesday, tó sì jẹ́ wípé ọwọ́ wọn tẹ arákùnrin ọ̀hún tí wọ́n ti jí gbé. Ẹnìkan tí ọ̀rọ̀ náà sojú.
Rẹ̀ tó ń jẹ́ Yínká, ó ní àwọn aráabé wọ́n kàn déédéé wọlé ni o. Ó ní kódà ńgbà tí wọ́n kọ́kọ́ wọlé, wọ́n gba agbègbè Ọ̀rá Ìgbómìnà wọlé, tí wọ́n sì ṣe arákùnrin arábìnrin kan tó jẹ́ Fúlàní. Wọ́n ní òun ni wọ́n kọ́kọ́ jí gbé kó tó di pé wọ́n jí igbákejì alága gbé. Ó ní gàá Fúlàní ní agbègbè Ọ̀rá, ibẹ̀ ni wọ́n gbà wá síbẹ̀. Ẹ wo inú ìwé ìròyìn The Sun làwọn ìròyìn méjèèjì ni wọ́n dúró sí tí wọ́n tẹ̀léra wọn. Ẹ lọ́bẹ̀ kẹ́ẹ̀ka o.
Ọlọ́run, àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n láwọn lọ ṣèdánwò.
Bó náà ṣe fẹ́ kọ́ ánsà.
Ọlọ́mọjà tó kó òròkòdó kòrókòtò.
Nígbà téèyàn bá ń gbúròó ìbọn.
Màjàlá làwọn ọ̀bọ tí wọ́n ń sọ English.
Ẹni tí ń gbúròó ìbọn ò lè máa ń sà mọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́ o?
Kẹ́ni.
Ara mi ìrírí o, mo mọ̀ tí lórí ológbò látẹ̀ o. Ẹgbẹ́ àwọn àjọ tó jẹ́ wípé wọ́n mójútó ìṣòwò ìlú kúmọkùmọ, gbogbo ẹni bá ti ṣòwò ìlú kúmọkùmọ làwọn ń náwó gan tí wọ́n o, ló jẹ́ wípé wọ́n ti sọ̀rọ̀ nílùú Àbújá ní ilé ẹjọ́ gíga wípé ẹni tó ti fìgbà kan rí jẹ́ mínísítà fún ọ̀rọ̀ òfurufú, fún ọ̀rọ̀ ọkọ̀ òfurufú lórílẹ̀‐èdè Nàìjíríà, Hadi Siriki, òun ni wọ́n ti fẹ̀sùn kàn ó wípé níṣe ni àwọn ọ̀gá yìí ni wọ́n mú ọkọ̀ òfurufú eléyìí tó jẹ́ ti orílẹ̀-èdè Ethiopia, ìyẹn Ethiopian Airlines, ni wọ́n gbé e kalẹ̀ fún wa báyìí, wọ́n tó lẹ̀ báyìí gẹ́gẹ́ bíi pé orílẹ̀-èdè Nàìjíríà ló ní àwọn bàálù wọ̀nyẹn o. Wọ́n ní kété báyìí tó kù díẹ̀ kí ìṣèjọba ààrẹ àná, ìyẹn Muhammadu Buhari, kó parí, òun ni wọ́n gbé irú ìgbésẹ̀ báyìí o. Wọ́n ní nínú ọ̀rọ̀ tí wọ́n sọ ní iwájú ilé ẹjọ́, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ẹjọ́ ni wọ́n fi kan arákùnrin yìí o, tó sì jẹ́ wípé kódà kì í ṣòun nìkan ni wọ́n fẹ̀sùn kàn. Wọ́n fẹ̀sùn kan ọmọ rẹ̀ Fatima Siriki, wọ́n fẹ̀sùn kan ọkọ ọmọ rẹ̀ Ahmad Sule àti Alburuku Global Investment. Gbogbo wọn pátápátá ni wọ́n kó papọ̀ lórí ẹ̀sùn oníkà 6 nínú ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Wọ́n ní kódà nínú ohun tí wọ́n tún ṣe, owó òlú tó lé tó tó bílíọ̀nù 2 náírà ń bẹ nínú owó tí wọ́n ṣe kúmọkùmọ o. Wọ́n ní ẹni tó ń ṣàlàyé ọ̀rọ̀ yìí, tó dúró gẹ́gẹ́ bí agbẹnusọ fún àjọ EFCC, ìyẹn Délé Oyèwálé, òun ló sọ̀rọ̀ o. Ó níṣẹ́ rí, ẹ jẹ́ ń sọ fún yín o lọ́wọ́lọ́wọ́ báyìí o, wípé nígbà tí wọ́n gbé ìgbésẹ̀ yìí, wọ́n lọ sí Ethiopia, wọ́n lè rent, ọ̀rọ̀ burúkú, wọ́n ní wọ́n lọ rent bàálù ní Ethiopia, wọ́n wá gbé wá sórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ṣe gẹ́gẹ́ bíi ti pé tiwa ni. Wọ́n ní kí wọ́n fi ṣe ṣóò fún wa fún ọjọ́ 3 péré. Wọ́n ní nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n jọ fi ọwọ́ sí fúnra wọn, wọ́n ní bàálù yìí ó kúrò ní Addis Ababa ní ọjọ́ 26 oṣù karùn-ún nínú ọdún 2023, ó sì dé sílùú Àbújá ní ọjọ́ 27 oṣù kan náà. Wọ́n ní wọ́n sì to gbogbo àwọn tí wọ́n fẹ́ ṣe, wọ́n ṣe bàálù yìí lọ, wọ́n ṣe báyẹn fẹ́ ṣe, ó sì padà sílùú Ethiopia ní ọjọ́ 29 oṣù kan náà nínú ọdún 2023. Wọ́n ní lára àwọn tí wọ́n tọwọ́ bọ̀ ni pé ẹ wò ṣe rí àwọn tí ó wa bàálù yìí, wọ́n láti jẹ́ àwọn awa bàálù orílẹ̀-èdè Ethiopia tí wọ́n mojú àwọn bàálù yìí. Ṣùgbọ́n ṣe rí àwọn tí wọ́n máa ń dúró nínú bàálù tí wọ́n máa ń sọ pé ẹ wọlé, ẹ jáde, àwọn obìnrin tí wọ́n máa ń dọ́sọ̀ ohun ẹ̀dọ̀, wọ́n ní gbogbo wọn pátápátá wọ́n wọ ti Nàìjíríà, wọ́n wọṣọ Nàìjíríà, wọ́n wà á bọ́ọ̀lẹ̀ lẹ́nu ọ̀nà bàálù, wọ́n wà á pòsì fún fọ́tò báyìí, wọ́n wà á yà wọ́n.
Àwọn waitress. Àwọn cabin crew.
Èyí tó fi jẹ́ wípé gbogbo orílẹ̀-èdè Nàìjíríà ó mọ̀ rí bí ẹ pé àwa la ni. Wọ́n ní bá a sì ṣe rírú fọ́tò òun lórílẹ̀-èdè Nàìjíríà, àwa ti gbàgbọ́ wípé bàálù orílẹ̀-èdè Nàìjíríà ó ti padà bọ̀ sípò ni. Onírọ́ ni o, wọ́n tàn wá jẹ ni o, wọ́n gì wá ni o, wọ́n lọ rent bàálù
Ọlọ́run adájọ́.
láti orílẹ̀-èdè Ethiopia ni. Ìwé ìròyìn Punch ló gbé jáde láàárọ̀ tòní.
Ọlọ́run adájọ́.
Àbí wọ́n sì tán gbogbo orílẹ̀-èdè.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ wá di mọ̀rán. Yá lọ polówó ọjà.
Johnson.
Yá lọ polówó ọjà.
Mélòó Melody FM la fẹ́ gbọ́. Mélòó mélòó Melody FM táwọn yọ. Mélòó mélòó Melody FM la fẹ́ gbọ́. Mélòó mélòó Melody FM táwọn yọ.
107.7.
Melody FM. Melody FM.
Bàbá mo tún gbé dòde. Very very good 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 very very. Màmá mo tún gbé dòde. Very very good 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 very very. Yóyó Bitters ló tún dé. Very very good good good.
Ẹ kú déédé àsìkò yìí níbikíbi tẹ́ ẹ bá wà tẹ́ ẹ ti ń gbọ́ mi. Èmi Yóyó Bitters tẹ́ ẹ ti mọ̀ lọ́dún tó pẹ́ ni mò ń sọ̀rọ̀. Bí gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ ara bá fẹ́ fàyè soni, ẹ má bójú ẹ̀yìn láti bẹ̀ mí lọ́wẹ̀. Àwọn ọmọ ogun ẹ̀ṣọ́ ara fẹ́ dọ̀lẹ́ afàjò. Ẹ mọ́ mi kàn rárá, ṣe ni kẹ́ ẹ ránṣẹ́ pè mí. Bára bá dọ̀tí tẹ́jẹ̀ ò ráàyè ṣọ̀wọ́lé sójú òpó rẹ̀ dáadáa.
Níṣẹ́ ló ń sọ ọmọkùnrin dọ̀lẹ́ àfàjò.
Ẹ má wulẹ̀ jáyà rárá, ṣe ni kẹ́ ẹ ránṣẹ́ sí mi. Àpọ̀jù ọ̀rá ẹ̀jẹ̀ kì í fúnni lálàáfíà torí okùnfà ojú ṣoṣo ni. Bẹ́ẹ̀ nìṣẹ́pu ọwọ́, ìṣẹ́pu ẹsẹ̀ kì í jẹ́ tẹni. Èyí tó ń sọ ni darúgbó láláìrò tẹ́lẹ̀. Èmi ni kẹ́ ẹ ránṣẹ́.
Ṣépè láláì fòyà. Ẹ má gbàgbé o, èmi ò lọ́tí nínú rárá. Àǹfààní ìwòsàn pọ́nbélé pẹ̀lú ìlera pípé ni mo wà fún. Bí mo ṣe wà lólómi ni mo wà ní capsule pẹ̀lú sachet pélébé tó ṣe é lò lẹ́ẹ̀kan ṣoṣo. Mo sì wà nílé ìtajà oògùn káàkiri àdúgbò rẹ̀. Dánmi wò lónìí kó o lè ṣẹ̀rí ọ̀rọ̀ mi. Èmi Yóyó Bitters làṣírí ìlera tó péye.
Melody 107.7 FM, máyì kúrò ńbẹ̀.
Nigeria has gone digital. Don't get left behind. Join millions already enjoying the benefits of digital television. With Free TV, you get over 100 crystal clear channels for movies, sports, and news. All with zero monthly subscription. Just use any free to air decoder, point your dish to NigComSat, or stream live on the Free TV NG mobile app. This message is from the National Broadcasting Commission. Don't wait for your signal to cut. Switch.
Melody FM 107.7.
Stay cool with Melody.
Melody 107.7 FM, máyì kúrò ńbẹ̀.
Ẹ káàbọ̀ padà láti ẹ̀ka ìpolówó ọjà. Ẹ jẹ́ ń wá mú àwọn èèyàn wa tó wà lórí Facebook kí n kí wọn ní mẹ́sàn-án àti mẹ́wàá o.
Tó ṣe pàtàkì.
Àbúsọ̀ kúrọ̀ Abisola, wọ́n wà ńbẹ̀ pẹ̀lú wa o.
Ẹ káàárọ̀ o.
Láì gbàgbé Akínbọ̀ Quadri, àwọn Akínọlá Quadri, àwọn náà wà ńbẹ̀.
Ẹ kú ojúmọ́ o.
Rẹ̀mí Uzoezi, àwọn náà wà ńbẹ̀ o.
Káàárọ̀.
Abdulwahab Masheka, Ọláìtàn Òjò, Ògúnbàyí Kamarudin, Matthew Samuel, Marufa àti Yọlá JP, Ọ̀túnba Fámákinwá Máyọ̀wá, àwọn náà wà ńbẹ̀ o.
Káàárọ̀ o. Ojúmọ́ re.
Ọlásùnkànmí Gold Ọ̀páwuyì, àrọ́wọ́ yín o. Adéṣọ̀kan Gbẹ̀ngà, láì gbàgbé Olúfúnṣọ́ Shylon, àwọn náà wà ńbẹ̀.
Ẹ káàárọ̀.
Adérẹ̀mí Adépẹ̀yìn, Saheed Tajudeen, Taiwo Shita, àrọ́wọ́ yín o.
Ojúmọ́ re.
Alhaji Ibrahim Adékọ́lá Adékúnlé, àrọ́wọ́ tẹ̀yìn náà o.
Ẹ ṣeun, a dúpẹ́ o.
Idris Bello gbóríwọlé o. Gbẹ̀ngà Adéwálé, láì gbàgbé ọ̀nà Ọmọwáyé Janet, Adéṣọlá Adépọ̀jù Àtàndá, àwọn náà Adéṣọlá Adépọ̀jù Ìbàdàn, àwọn náà wà ńbẹ̀ o.
Ẹ káàárọ̀. Ẹ ṣeun, a dúpẹ́.
Láì gbàgbé Àfọlábí Máyégún, àwọn náà wà ńbẹ̀. Àríyọ̀ Kàbírò, àwọn náà wà ńbẹ̀. Adéṣọ̀kan Gbẹ̀ngà Ológun Dúdú ńbẹ̀ ńbẹ̀. David Ọ̀jẹ̀wùmí Àkàndé, àwọn náà ńbẹ̀ ńbẹ̀ o.
Káàárọ̀.
Adéṣọ̀kan, wọ́n ṣàǹkí wa mẹ́sàn-án mẹ́wàá ni o.
Ẹ ṣé o.
Olúdòyè Túnmiṣe Àrà Adékàs wà ńbẹ̀ o. Láì gbàgbé Pásítọ̀ Ayẹni Ayọ̀délé, Táíwò Àjíyẹ, àwọn náà wà ńbẹ̀.
Àyẹ̀kò, ẹ káàárọ̀ o.
Ajíbówú Najim Dín Ọláníyì Ajíbówú, Bàbá Àyẹ́ńkò, Olúṣẹ́gun Ọ̀nàrẹ́bù Akínoṣó, àwọn náà wà ńbẹ̀. Mọ́gàjí Múrítàlá, àwọn náà wà ńbẹ̀. Láì gbàgbé Taofik Badmus, àwọn náà wà ńbẹ̀.
Káàárọ̀.
Òrítì Níyì wà ńbẹ̀ o. Wòlíì Aládé Wúrà Adébísí ńbẹ̀ ńbẹ̀. Azeez Tajudeen, Yakubu Olúwafẹ́mi, Samson Olúọláṣẹ́ni, Dáramọ́lá Valentine M, àwọn náà wà ńbẹ̀.
Ẹ ṣeun, dúpẹ́.
Láì gbàgbé Ọmọtáyé ṣe Lateef, gbogbo yín pátá ńlá ké lọ́kọ̀ọ̀kan èjèèjì bá múròyìn míì tó bá wà ńbẹ̀.
Ǹjẹ́ ẹ ti gbọ́ o?
Kí ni?
Wípé ajìjàgbara tá a mọ̀ tó jẹ́ bíi pé agbẹjọ́rò ńlá, agbẹjọ́rò àgbà ni, ìyẹn Fẹ́mi Fálànà, àti àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́, lájọ̀lájọ̀, ẹgbẹ́ òṣìṣẹ́, ẹgbẹ́ àwọn ọ̀dọ́, àwọn ẹgbẹ́ agbègbè, àwọn tó jẹ́ wípé ẹgbẹ́ tó ń jìjàgbara fún ẹ̀tọ́ ọmọ ènìyàn ni wọ́n, kódà àwọn ẹgbẹ́ òǹtajà, gbogbo wọn pátápátá ni wọ́n ti fọwọ́sowọ́pọ̀ tí wọ́n sì ti sọ wípé ọláòde yìí o tó jẹ́ June 12, wọ́n ní ó jẹ́ ọjọ́ táwọn yà sọ́tọ̀ láti ṣe ìwọ́de jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà.
Fálànà.
Fún kíni gan? Wọ́n ní fún ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà tó ti dàgùn, fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà tí ò ṣe dáadáa, fún ọ̀wọ́n gógó tó wà lórílẹ̀-èdè Nàìjíríà, fún bí nǹkan ṣe le gidigidi lórílẹ̀-èdè yìí, fún bí ó ṣe jẹ́ wípé ìgbáyégbádùn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ó ti dẹnu kọlẹ̀, tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sì ń rí i wípé ó le koko mọ́ wọn. Wọ́n ní ọjọ́ yìí pátápátá ló jẹ́ wípé kò sí nǹkan míì táwọn ò fi ṣe ju káwọn ò fi ṣe ìfẹ̀hónúhàn, káwọn ò fi ṣe ìwọ́de lọ. Ṣe rí ọ̀rọ̀ tí wọ́n fi léde yìí, ó wà nínú àtẹ̀jáde kan eléyìí tó jẹ́.
Wípé ẹni tó jẹ́ alága fún ẹgbẹ́ kan tí wọ́n pè ní Alliance on Surviving fún COVID-19 àti kọjá bẹ́ẹ̀, òun ni ìyẹn Fẹ́mi Fálànà, òun ni ó buwọ́lù, tó sì jẹ́ wípé ẹni tó jẹ́ ààrẹ wọn pátápátá fún àwọn ẹgbẹ́ kan tí wọ́n pè ní ìfi ìjà àbí ìgbéni níjà ṣá, ìgbé ọmọ ènìyàn níjà, Defence of Human Rights, ìyẹn Yínká Fọlárìn, Hasan Soweto àti ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà níbẹ̀ pátápátá ni wọ́n jọ ṣe o. Wọ́n ní kódà ìfẹ̀hónúhàn yìí kò yọ Yushau Yanku, ẹni tó jẹ́ akọ̀wé fún ẹgbẹ́ tí wọ́n pè ní Initiative and Mediation, ó wà nù wọn. Wọ́n ní kódà Fọlárìn Fáàsì, ìyẹn Fọlárìn Fálànà, òun náà bẹ̀ pẹ̀lú wọn, ìyẹn olórin. Wọn ní gbogbo wọn pátápátá ni wọ́n ṣe ìwọ́de yìí o. Wọ́n ní ìwọ́de yìí ní ìpínlẹ̀ wọ́n fẹ́ fi ṣe kí wọ́n fi sọrí ìtúsílẹ̀ àwọn ọmọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Borno, Èkìtì, Kwara àti àwọn ìpínlẹ̀ tó jẹ́ wípé wọ́n ní ìdojúkọ pẹ̀lú àwọn agbésùmọ̀mí àti àwọn ajínigbé. Wọ́n ní kò sí bí orílẹ̀-èdè kankan ṣe lè mọ kojú àwọn tá à ń kojú lórílẹ̀-èdè Nàìjíríà yìí torí ẹnikẹ́ni ó pé tààrà láti hùwà rẹ̀ o. Wọ́n ní gbogbo ènìyàn ni ó mọ hùwà mọ̀nàmọ́ná o. Wọ́n ní tá a bá sì dákẹ́, tààrà ẹni ó bá ní dákẹ́. Wọ́n ní ó tọ́ báyìí kí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ká fọ́n síta, ká lọ sọ tẹnu wa pé ẹ gbọ́, eléyìí kò tẹ́ wa lọ́rùn. Inú ìwé ìròyìn Punch nìròyìn yìí wà láàárọ̀ tòní.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Kí ni?
Nínú ìwé ìròyìn Punch tó wà lọ́wọ́ mi náà ni mo ti rí ìròyìn eléyìí o, tí wọ́n ní lọ́wọ́lọ́wọ́ báyìí, tá a bá ní ká wò lọ ká wò bọ̀, wọ́n ní ǹjẹ́ jẹ́ mọ̀ ìdí tó jẹ́ wípé àwọn abiyamọ tó jẹ́ wípé lórílẹ̀‐èdè Nàìjíríà, nígbà tí wọ́n bá ń bímọ, pàápàá jùlọ àwọn olóyún, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ sì máa ń gbẹ̀mímì nínú ìbímọ, wọ́n ní ìdí tó fà á náà ni wípé àìkí ń ṣe àwọn ìtọ́jú tó péye fún ara èèyàn nígbà téèyàn bá wà nínú oyún, àti pé ọ̀pọ̀lọpọ̀ wọn kì í mú ọ̀rọ̀ ìtọ́jú oyún wọn, wọn kì í mú lókùnkúndùn o. Nínú ìwé ìròyìn Vanguard àti Punch náà ni wọ́n kọ sí láàárọ̀ yìí. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ẹni wá sọ̀rọ̀ jáde láàárọ̀ yìí pé tá a bá ní ká wò lọ ká wò bọ̀ lágbàńlá ayé, lára àwọn orílẹ̀-èdè tó jẹ́ pé báwọn èèyàn, àwọn obìnrin tán wà nínú oyún tí wọ́n bá ń rọbí, wọn a sì máa bá a lọ tí wọ́n máa gbẹ́mìí mì. Wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà sì wà lára àwọn orílẹ̀-èdè tó jẹ́ pé ó ń ṣáájú o níbi tí irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ tó ti pọ̀ jọjọjọ. Wọ́n nígbà táwọn akọ́ṣẹ́mọṣẹ́ wá ṣèwádìí lọ tí wọ́n ṣèwádìí bọ̀, wọ́n láwọn rí wípé àìkí ń ṣètọ́jú ara ẹni bó ti tọ́ àti bó ti yẹ, àìkí ń gba ètò ìtọ́jú àti ìlera tó péye lásìkò oyún, wọ́n ló máa ń fà á tó jẹ́ pé ńgbà tó bá dọjọ́ ọ̀kúnlẹ̀ kálukú, ọ̀pọ̀lọpọ̀ a sì máa gbabẹ̀ di èrò ọ̀run. Wọ́n nígbà tó ń sọ̀rọ̀ níbi ayẹyẹ ìkẹfà tí wọ́n ti ń ṣe ètò ìlera fún àwọn olóyún jákèjádò àgbáńlá ayé, wọ́n náà wá ń sọ jáde pé ó dàbẹ́ ni pé kinní ó sì pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n wá ní ọ̀pọ̀lọpọ̀ àwọn olóyún ló jẹ́ pé ńgbà tó yẹ kán ṣe eré ìdárayá nígbà tán wà ní oyún, ọ̀pọ̀lọpọ̀ ó kàn sùn rẹ́gẹ́dẹ́ sínú ilé ni. Wọ́n láwọn baálé ilé mi gan, wọn a tún máa sọ wípé ìyàwó mi, má ṣe wàhálà o, má kúrò nínú ilé, sáà máa jí kó o máa sùn, kó o máa jẹ, kó o máa mu oríṣiríṣi oúnjẹ tó jẹ́ wípé yóò máa jẹ́ kí àgọ́ ara kó sinmi àṣejù. Wọ́n lòun ni wọ́n máa fún òyàn jẹ nínú oyún. Wọ́n lẹ́lòmíì kẹ̀dẹ̀rẹ́ láti ọjọ́ kìíní tó ti lóyún báyìí tí ó fi pósù 9, wọ́n ní orí bẹ́ẹ̀dì ni ó máa wà, lẹ́yìn kó lọ sí yàrá ìgbàlejò, kó lọ lé ìdáná, kó bu oúnjẹ, kó sì jẹ, kó tún lọ sùn padà. Wọ́n wá ní lásìkò ìlóyún yìí, ara gan fẹ́ láti ṣe iṣẹ́, láti jádànù dáadáa, tó jẹ́ pé ńgbà tí ó bá dijọ́ ọ̀kúnlẹ̀ gan, yóò jí pépé láti lè ṣe àwọn nǹkan tó bá tọ́ kí ọmọ náà lè jáde. Wọ́n ní ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ pé Ọlọ́run kẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ní wọ́n máa ń lo àsìkò ìlóyún yìí gẹ́gẹ́ bí àsìkò ìsinmi tí ò sì yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n ní tẹ́ ẹ bá wo àwọn tó jẹ́ pé iṣẹ́ líle náà máa ń ṣe, bí àwọn tó ń kiri ọjà, àwọn tó jẹ́ pé iṣẹ́ lílọ bíbọ̀ níṣẹ́ wọn, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn wọ̀nyí lọ́jọ́ ọ̀kúnlẹ̀ wọn a máa rọrùn dáadáa torí pé ara wọn a máa jí pépé. Kódà àwọn kan sọ pé láyé àtijọ́ lábúlé, lásìkò ìlóyún, àwọn olóyún wọn máa lọ oko, wọn máa bọ̀, wọn máa lọ oko, wọn máa bọ̀, tó bá sì dọ́jọ́ ọ̀kúnlẹ̀, wẹ́rẹ́ ni wọ́n bí. Yàtọ̀ sáyé òde òní tó jẹ́ pé mẹ́dẹ̀mẹ́ẹ̀dẹ̀ jíjẹ, ìsinmi àsìnjù, wọn ló wà lára nǹkan tó máa ń fà á o. Ẹ wo ọ̀rọ̀ pọ̀ tí wọ́n sọ nínú ìwé ìròyìn Vanguard àti Punch láàárọ̀ yìí, ẹ̀yin náà mú kẹ́ẹ̀ká.
Wọ́n ní ẹ mọ̀ ṣẹṣẹ ṣáìsì kẹ́ mọ̀ fò kíkẹ́ mọ̀ fò lẹ́wọ̀.
Torí orí kìíní òun ó ti wá wọ̀ wá lẹ́wù nínú oyún báyìí, ẹ má ṣe wàhálà, ẹ má gbé kíní kíní kíní. Àwọn òbí wa tán sì bí wa, wọn à ṣe bẹ́ẹ̀.
Ǹjẹ́ ẹ ti gbá o? Ìwọ ló mọ̀ Ìwọ ló mọ̀ yòókù, ìwọ ló mọ̀ ìwọ lóyún rí ni.
Pé kí ni? Wọ́n lóyún lójú mi rí.
So lóyún rí.
Ìyàwó mi sì ní rí.
Ẹ so o mọ bó ṣe ń ṣèyàn.
Mo mọ bó ṣe ń ṣe.
Èyí ṣé wọ́n ló wọ bàtà tó wọ̀ ni.
Mo ti gbọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́ jàre?
Pé kí ni?
Wípé àwọn Sọ́jà lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti ẹni tó jẹ́ wípé òun ló jẹ́ adarí lọ́wọ́lọ́wọ́ báyìí tó ń delé fún adarí gangan, ìyẹn Apollonia Anele, òun ló ti sọ fún gbogbo àwọn oníṣẹ́ ìròyìn pátápátá wípé wọ́n jẹ́ aṣojú orílẹ̀-èdè Nàìjíríà o, nítorí wípé àwọn gangan ni morílé moríta tí ìjẹun àwùjọ tì. Ó ní ẹ̀bẹ̀ kan tóun wá fẹ́ bẹ̀ ni wípé kí wọ́n rí i dájú wípé òótọ́ ọ̀rọ̀ àti àwọn òfin tó dè mọ́ iṣẹ́ wọn, wọn ò mú ṣeré rárá o, nígbà tí wọ́n bá ń sọ̀rọ̀ lórí ipò tí orílẹ̀-èdè Nàìjíríà wà, ipò tí orílẹ̀-èdè Nàìjíríà dúró sí lórí ọ̀rọ̀ ààbò àti ìdàgbàsókè. Ó ní ó ṣe pàtàkì kí wọ́n rí dájú wípé ohun tí wọ́n rí gangan ni wọ́n sọ, kí wọ́n má fi kún un, kí wọ́n sì má yọ kúrò ńbẹ̀. Ànẹ́lẹ̀ sọ̀rọ̀ yìí, ó ṣàlàyé nílùú Àbújá nígbà tí wọ́n ṣe àgbékalẹ̀ ìkẹ́kọ̀ọ́ fún àwọn tó jẹ́ agbẹnusọ àti alámòójútó àti alukoro fún gbogbo iléeṣẹ́ àwọn sọ́jà pátápátá ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní gbogbo yín pátápátá, tẹ́ ẹ bá ti ń sọ̀rọ̀ àwọn ọmọ ológun lọ́bì kan, wọ́n ṣe kinní kan, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo, ó ní ẹ má fi kún o. Tó bá jẹ́ èèyàn 15 ní nǹkan ṣẹlẹ̀ sí, èèyàn 15 náà ní kẹ́ ẹ pé o. Ó ní nítorí pé bí ẹ bá ṣe sọ ni ó sọ bí ipò ọkàn àwọn èèyàn ó ṣe wà o. Ó ní ẹlòmíì ti lẹ́rù lára, tẹ́yìn bá kàn gbéròyìn kàyéfì tẹ́ kan sọ̀sọ́kúsọ, tẹ́lẹ̀ èdè tó ní 15 ni, tẹ́lẹ̀ èdè tó ní 50 ni, tẹ́lẹ̀ èdè tó lógójì ni. Ó ní ṣàmọ̀ pé wàhálà ni ó dàálẹ̀. Ó ní kí wọ́n máa fìdí àwọn ọ̀rọ̀ wọn múlẹ̀ dáadáa kí wọ́n tó máa sọ síta. Ó ní nínú àkókò tí orílẹ̀-èdè Nàìjíríà wà báyìí, ọ̀pọ̀lọpọ̀ ìwádìí ló yẹ kí àwọn oníṣẹ́ ìròyìn máa ṣe kí wọ́n tó máa sọ̀rọ̀ síta. Oníṣẹ́ rí AI ti wà ń bẹ̀ yẹn, artificial intelligence lójú òpó ayélujára tó lè ran gbogbo èèyàn lọ́wọ́. Ó ní bẹ́ẹ̀ bá sì lo ṣe ìrànlọ́wọ́ látọwọ́ AI, ẹ wò ó dáadáa, ẹ ṣe ìwádìí dáadáa kẹ́ ẹ tó nà án sáfẹ́fẹ́. Inú ìwé ìròyìn Punch nìròyìn yìí wà láàárọ̀ tòní.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Pé kí
Jẹ́ ń sáré lélẹ̀ ìmọ̀ níṣẹ́jú kan kákó ń bẹ̀ ká fáwọn èèyàn wa láàyè. Wọ́n ní ìsìn ẹ̀yẹ kẹyìn fún gbajúgbajà òṣèré orí ìtàgé, ìyẹn Alex Ekubo, wọ́n ló mọ̀ wáyé tó sì ti bẹ̀rẹ̀ láti àná ọjọ́rú Wednesday, níbi tó jẹ́ wípé wọ́n ti kọrin ìsìn ìdágbére fún un. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn gbajúgbajà òṣèré orí ìtàgé ni wọ́n wà ń bẹ̀ rẹpẹtẹ o, tó sì jẹ́ wípé ayẹyẹ ọ̀hún wáyé ní ìpínlẹ̀ Èkó ń bí. Wọ́n ní lára àwọn tá a rí tó wà ń bẹ̀ náà láti rí gbajúgbajà Fúnkẹ́ Akíndélé, òun náà wà ń bẹ̀, Frank Edoho ó wà ń bẹ̀, àti òǹkọrin Chike, wọ́n ní òun náà, gbogbo wọn náà wà ń bẹ̀ o. Wọ́n ní ọ̀rẹ́ rẹ̀ tímọ́tímọ́ Ike Ogbonna, wọ́n lóun gan ló wà ń bẹ̀ tó sì bẹ̀rẹ̀ sí darí àwọn èèyàn. Wọ́n ní aṣọ funfun nínínní ní gbogbo wọn wọ̀ látòrí dé àtẹ́lẹsẹ̀ o, tó sì jẹ́ wípé gbogbo wọn pátá ni wọ́n ń gbéjú gbére wípé Ọlọ́run kò fi ọ̀run kẹ́ arákùnrin yìí lẹ́yìn tí wọ́n ní ó di olóògbé látara àìsàn jẹjẹrẹ, àìsàn ọkàn kan tó jẹ́ pé ó ṣẹlẹ̀ sí. Gbogbo èèyàn náà ló ń sọ wípé ah, ọmọkùnrin ọ̀hún ó dùn ni, ó sì dùn yàn lọ́pọ̀lọpọ̀. Kọ́lọ́n ọba kó forí jìn, kó fi ọ̀run kẹ́.
Ilẹ̀ ń jẹ́ èèyàn bó ṣe dùn ún wò tó.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo, ẹ jẹ́ ṣí ojú òpó wa sílẹ̀ kí ẹ̀yin ará ilé kẹ́ lè bá wa dá sí i. 09062011077, 09062011077 tàbí 07048001077. Tí ìpè yín bá ti wọlé, ẹ dákun, ẹ̀yin ẹ̀rọ rédíò yín sílẹ̀ ká lè gbọ́ra wáyé. Ẹ sì mọ́ sọ̀rọ̀ àlùfànṣá sẹ́nikẹ́ni, ẹ dákun torí Ọlọ́run.
Hello.
Ẹ máa kó ètò.
Ẹ
Ẹ káàárọ̀ sà.
Abdulwahab Masheka láti Abọ̀rọ̀ Alágbàdo.
Ẹ ṣeun.
Tí mo fẹ́ sọ ni pé tí ojú bá ń ṣe pé ó yẹ ká fi hàn ojú pé n tó ń ṣe ò dáa. Eléyìí ló mú mi fi ara mọ́ ìgbésẹ̀ tí amòfin ní Fẹ́mi Fálànà tí wọ́n sọ kí gbogbo ọjọ́ 12 oṣù kẹfà ká fi ẹ̀hónú hàn kíjọba mọ nǹkan torílẹ̀-èdè yìí tó ń dojúkọ, pàápàá lórí ọrọ̀ ajé, ọ̀rọ̀ gáàsì, ọ̀rọ̀ ààbò.
ní ọ̀la
Ọlọ́run á dẹ̀ fún wọn ṣe o.
Àmín.
Ẹ ṣé, ó dàbọ̀.
Ẹ ṣeun, adúpẹ́.
Hello.
Hello.
Hello, sir.
Ẹ
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Yes sir.
Ẹ kúṣẹ́ náà.
Ẹ ṣeun, adúpẹ́.
Kò ní rẹ̀ yín o.
Àmín o.
Àdúpẹ́. Yakubu ọmọ gànà láti orílẹ̀ Agége ni.
À ń gbọ́ yín.
Mr. Ìdẹ́gbẹ̀mí o.
Yes sir.
Ibi tọ́rọ̀ Nàìjíríà dé nísìnyí, kí n má gbọ́ ròyìn gan látàárọ̀, kí n kàn jí. Bóyá bíi kọ́tà tù tẹ máa ń gbé kíní kí mo mọ̀ pé kò síbi ìṣe ní gbọ́rọ̀ insecurity nílùú yìí.
Bẹ́ẹ̀ni.
Kò yẹ kó lè rí bẹ́ẹ̀ náà. Kí làwọn ìjọba wa ń ṣe báyìí tó ipò gbogbo àtẹ̀wá níròyìn kankan máa fi Wọ́n lẹ́nìkan bí báyìí, wọ́n pa ẹnìkan bí báyìí.
N tó gbàgbóró kan nìyẹn báyìí o.
Kò dá báyìí, kò yẹ kó lè rí báyìí. A ní kọ́ lọ gbọ́ fáwọn alábí ní kọ́ lọ represent wa ní pé kọ́ máa lọ ní wá lára báyìí.
Àbí.
Ẹ ṣeun, àdúpẹ́.
Ọlọ́run ó ṣẹ́gun fún wa.
Ah, dandan.
Hello. Ẹ káàárọ̀ o.
Orúkọ tèmi ní Títà Aláàjì Bákàrí láti ọmọ igun.
Ẹ ṣeun.
Nítorí tẹ́ sọ nípa ọ̀rọ̀ àwọn olóyún wa tí ẹ sọ̀rọ̀ báyìí. Nítòótọ́, ṣọ́gbọ́n mi.
Àgbọ́yé.
À ń gbọ́ yín.
Nígbà bí ọdún bíi 50 kan àtẹ̀yìn ní ṣe àwọn ìyá wa kò sí má ṣe lóyún tó wọ́n lọ bàbá bàbá wọn kòkò wọ́n ti bá ọ̀rẹ́ ìyá mi níjọ́ kan lọ sóko, ó sì oyún sì wà ní ẹ̀ oyún ojú ọ̀nà nínú kòkò ní oyún tí ní ọmọ ti mú, ó sì di mẹ́ta, ó sì kó sínú ọgbà, ó sì kó gbà lé.
Káì káì káì.
Wàláhì ìtàlẹ́ àti mọ́jèlé ilé ẹ̀pọ̀ bẹ́ẹ̀, àwọn àgbà olúwa káwọn máa sùn kalẹ̀ rẹpẹtẹ mọ́ kéèyàn ṣiṣẹ́ àgbà àwọn ojú òní tiwa.
Àmín.
Ẹ ṣeun, àdúpẹ́.
Hello. Ọjà. Hello.
Hello.
Hello sir, hello ma, ẹ máa kó ètò pọ̀ nílẹ̀ yín o.
Àmín sà, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀
Ìlàmúdà láti Bàfò.
Yes.
Sir.
Ẹ̀sìn ẹ kú ètò.
Yes.
Ah, wo ọ̀rọ̀ bílù ìṣeré. A rí i pé a ní láti ṣe akin kan léyìí tí ó jẹ́ bí orin sí ìjọba àpapọ̀, ìjọba ìpínlẹ̀ àti ìjọba ìbílẹ̀ tí ó jẹ́ sí wọn létí. Ẹ wo bí a bá dé, ẹ wo bí a ti ń bọ̀, ẹ wo bí a dé ìsìn, ibo là ń lọ. Sí nígbà tá a bá fòdìdí ọdún 4 tá a fi bẹ̀bẹ̀, ẹ dákun ẹ ṣe ti bí fún wa, ẹ dẹ́kun ẹ ṣe tán fún wa, tá a fòdìdí ọdún 4 bẹ̀bẹ̀, ká tún fòdìdí ọdún 4 bẹ̀bẹ̀ míì pé orin kan tá a bẹ̀ ń kọ látòrí mẹ́rin ọdún, látòrí ọdún 4 àkọ́kọ́, ọdún kìíní torí mẹ́rin àkọ́kọ́ nínú láti máa kọ lórí títí dórí ọdún 8. Ẹ dákun, gbàtà bá fogún ọdún pilẹ̀ kìíní kan, gbà ó látọ̀ bọ́ síta.
Òní ó tó wá jájà.
Gbogbo nǹkan ló gbówó lórí, ètò ààbò mẹ́ẹ̀, wọ́n ń já àwọn èèyàn gbé lọ́tún, já àwọn èèyàn gbé lósì. Tá a bá ní sòjóró náà, ó yẹ kó rí irin náà téèyàn kan mu gàrí.
Bẹ́ẹ̀ni.
Ọdún 4 tó ṣe nǹkan, téèyàn bá ní nǹkan ṣe, tí ìbá ṣe pé nǹkan ń ṣe tó ọdún 4 tó nǹkan ṣe lákọ̀ọ́kọ́, ẹni tí ọmọ tí ó bá ga ẹsẹ̀ rẹ̀ gbọ́dọ̀ tẹ̀, ó yẹ ká rí traces pé ẹni yóò ṣe nǹkan tó yóò ṣe nǹkan tá a fẹ́. Òrìdí ọdún 4 ó ti ń bọ́ sẹ́yìn lọ́ba yẹn sìn.
Bẹ́ẹ̀ni.
Tí ká tó wá máa retí mẹ́rin míì, mẹ́rin yẹ̀ nu ọdún 8 nínú òrìdí ọdún tó yẹ ó lò láyé.
Ẹ ṣeun, adúpẹ́.
Ta ló mọ̀ tí ó lo ìdí ọtí 27 kọ́nà jáde 2027 láyé.
Àmín o, ẹ ṣeun, adúpẹ́.
Hello.
Nípa ká sọ.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
À ṣe bàbá Adéọlá láti Aláyàbí Àgbà, Àpápá Ajégúnlẹ̀. Àwọn ọlọ́pàá wa, a mọ̀ pé wọ́n ń ṣiṣẹ́ takuntakun. Hello.
À ń gbọ́ yín o.
Ṣùgbọ́n kí wọ́n ó jọ ajínigbé tọ́wọ́ bá ti tẹ̀ àbí ṣe òkú ọkú, kí wọ́n mọ́ bá pa wọ́n lójú ẹsẹ̀ náà, kí ní kò lè tánlẹ̀, ṣùgbọ́n máa dínkù. Wọ́n gbìyànjú, ṣùgbọ́n kò kí ń jẹ́ ìwúrí fún mi pé wọ́n fọwọ́ sí kó má jínigbé, wọ́n dá àwọn èèyàn lẹ̀. Ajínigbé yẹn gangan, ẹ yẹ ẹ pa lójú ẹsẹ̀, ẹ máa fẹ́ tó bọ̀.
Ẹ ṣeun.
All right. Hello.
Hello.
Ẹ káàárọ̀. Kai. Oyigbo.
Ojú òpó yẹn fẹ́ rí bá.
Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ kú iṣẹ́, Olúwa wà pẹ̀lú yín o.
Àmín.
O.
Àmì wa yín tí o.
Àmín.
Làáfíà tó léde. Evangelist tó sọ̀rọ̀ láti abúlé Ọ̀ṣọ́.
All right.
Olúwa bàbá Olúwa kó wà pẹ̀lú wa. Nípa security yìí, wàhálà ti wà ní wàhálà yìí ti tóbi jù. Ẹ jẹ́ ká rántí inú Bíbélì pàápàá. Olúwa ní mo rántí ẹ̀ṣẹ̀ Amẹ́lẹ́kì. Dìde ìránṣẹ́ yìí lọ kí mu. Ṣé ó lè dé ṣé àwọn aṣáájú ò rántí ẹ̀ṣẹ̀ yìí? Gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ tó léwu púpọ̀. Ṣé wọn rántí ìjìyà ìnira àwọn ọmọdé? Ṣé wọn rántí ìnira yìí ni? Òkè tí àwọn ọmọdé bá ṣe bẹ́ẹ̀, tó bá ṣe bẹ́ẹ̀ dákẹ́ sọ́wọ́ wọn, ṣé àwọn àdẹ́pàrà bí ò lẹ́ṣẹ̀ tó nìyẹn? Wọ́n dìde ogun eré ogun lélẹ́yìí kọ́ sígun fáwọn pípọ̀ yìí. Olúwa kó ṣàánú fún wa. Àwọn ọmọ ìwà ẹ̀ kì í sìn, wọ́n tún ti da ìgbé ọ̀nà wọn rú. Ẹ jọ̀ọ́ ìjọba, kó jọ̀ọ́ kó jọ̀ọ́ kó ṣàánú wa.
Ẹ ṣeun.
Ẹ ṣeun, adúpẹ́ o. Hello.
Ẹ máa káàárọ̀.
Ẹ káàárọ̀.
Àbí láti Bọ̀dé, mo kí yín o.
Ẹ ṣeun o.
Lórúkọ Jésù, ẹ̀rọ àánú gbà o.
Àmín o.
Orúkọ mi ni Akínbọ̀dé Abíọ́dún, mo ń pẹ́ láti Agbélé kalẹ̀.
À ń gbọ́ yín.
Mo fẹ́ràn yín jura mi lọ.
Àwa gan fẹ́ràn yín o.
Ṣe rí orúkọ ọ̀gbẹ́ni kílẹ̀tì pè yìí, ráìtì dìríkà tó lọ rẹ́ẹ̀tì plane tó wá ń lujọ́ 3 ní Nàìjíríà.
Wọ́n ní ráìsì dèríkà.
Àbí kí ló
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ráìtì dìríkà lèmi tó pẹ́.
Ẹ Ọlọ́run o.
Ó wá lọ rẹ́ẹ̀tì plane fúnjọ́ 3. Wá sí ẹjẹ́ pé àwọn èèyàn kùlù wájà.
Àti sáyẹn.
Ṣé akẹ́ náà la ṣe gàn tó báyìí ní Nàìjíríà?
Àbí ráìsì
Ó yẹ kó fìyà tó tọ́ kó fi jẹ máa yẹn àtàwọn tí fámìlì ẹ̀ tán ká mọ́ iṣẹ́ yẹn, kó fìyà tó tọ́ jẹ wọ́n.
Ọlọ́run ṣàánú wa.
Ọlọ́run á gbàkóso Nàìjíríà o.
Àmín o, àmín.
Ah, àní lè gbà pé kankan mọ́.
Bẹ́ẹ̀ ni, ọjọ́ ti lọ.
Ẹ wo, ẹja máa fìyẹn ṣe lọ láàárọ̀ yìí. Èyí tá a ṣe yìí náà ní í jóun. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ wò wá, ẹ̀yin tẹ́ ẹ pè wá, ẹ̀yin tẹ́ ẹ gbọ́ wá, gbogbo yín pátápátá la mọ rírì yín.
Àkí o, ẹ ṣeun.
Ọlá ní kẹ́ ẹ tún pàdé àwọn akẹgbẹ́ wa míì lórí Ǹjẹ́ ẹ ti gbọ́ ti Melody 107.7 FM. Títí ọ̀la ọ̀hún tó bá dáago 8:30, ẹ já pàdé lórí ètò Láwùjọ Wa.
Láwùjọ
Àtẹ̀mí àtàbíkẹ́ náà látún pàdé ńbẹ́ o. Ẹ mọ̀ yìí kò Melody 107.7 FM. Àwọn ètò wa míì náà ń bọ̀ láìpẹ́ láì jìnnà. Bọ̀dé Ẹ̀dọ́gbèmí ló ń kí wa pé a kú ojúmọ́ o.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn tá a jọ ṣiṣẹ́ láàárọ̀ tòní láti jẹ́ máa gbọ́ wa kétékété. Ẹ ṣeun, àdúpẹ́, ẹ̀kọ́ àtìlẹ́yìn wa o. Gbogbo ẹ̀yin tẹ́ bá wa dá sí lójú òpó ayélujára Facebook, ẹ ṣé. Gbogbo ẹ̀yin tẹ́ pè wá wọlé, ẹ̀yin náà ẹ ṣeun, àdúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo àwọn ètò wa ní ìkànnì Melody 107.7 FM wọ́n ń tẹ̀síwájú. Tó bá di láago 7, ẹ pàdé Abdulwaris Agboola ẹ lórí àgbàmì eré ìdárayá, yóò gbé yín débẹ̀ láàárọ̀ tòní. Àwọn ti Chelsea, àwọn ti Manchester, gbogbo wọn pátápátá yóò nà ń bẹ̀ fún yín láàárọ̀ tòní. Oyèyẹmí Oyèwálé, aya Ọlọ́runfẹ́mi Àbíkẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ló ń sọ fún wa wípé ire o, ire gbangba.